Ọlá o, ọlọ́jọ́ ìbí òní. Dákun, ṣé mọ́ bọ́ lókè bẹ́ẹ̀ wù ni? Okòkò la gbọ́ nílé àrò. Kọ̀ǹkẹ́ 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 ní yàlú fọ̀hún wo. Bágbé bá làwọn aláwọn kàró, bá lùkò bá làwọn àti làwọn kò sùn bí lékeleke bá làwọn aláwọn kẹfún. Òní ọjọ́ ìbí rẹ̀, òwò Olúwa tó yí pé kíkí ọ̀gẹ́gẹ́ o. Àbá ọdún pẹ́ fọlú o, àbá ọdún pẹ́ fọlú o, àbá ọdún pẹ́ fọlú o, àbá ọdún pẹ́ fọlú o. Ọmọ Kẹ́hìndé ní ìsọdún òní, àbá ọdún pẹ́ fọlú o. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n Dáramọ́lá mọ́ gbóhùn pẹ̀lú tó gbó kéke. Ṣèbóyè mọ̀dún tí wọ́n nú àfárá o. Èkúlù mọ̀dún tí wọ́n bẹ́ẹ̀ nú àrèrè, òjò lámọ̀dún tí wọ́n lápá. Ọjọ́ ìbí rẹ̀ ò ní láàrin dúnìyàn ló ti ṣe yí. Àbá ọdún pẹ́ bọ́lọ́hún ọba ní ọdọọdún ní láǹṣọ lógúnlógún. Ọdọọdún ní pọ̀rọ̀ fún yọ ọlọ́gbọ̀n ọlọ́gbọ̀n, ọdọọdún làwọn mọ̀ rí ọ, ìgbà ọdún ọdún kan wọn dodo ni. Olúwa Tóyìn pẹ̀ǹkì yóò gẹ́gẹ́ o, ó pẹ̀ǹkì yóò gẹ́gẹ́, ó pẹ̀ǹkì yóò gẹ́gẹ́, ó pé gbọ́ ẹ̀ lé o, ó pé olólùfẹ́ mi ni, ó pàdé orí mi ni tí ò gbọ́dọ̀ jíbọ́, ó pé wọ́n lè jìkà òun tí ó jẹ́ káṣọ́ bọ́ lọ́rùn ogun, ó pé lólùfẹ́ mi ni, ó pẹ́ ní bí ọkọ mi ni, ó pé baálé ilé mi ni, ó pé bàbá àwọn ọmọ mi ni, bàbá Joshua, bàbá Kẹlẹ́bù, máa gbóhùn ẹnu mi tó wọ́gbó kèké òyìnbó akéwì mi agbẹ̀dù ọ̀rọ̀. Dáramọ́lá Samson ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, wíníwíní lójú orogún, èjìwọ́ lójú ìyá ẹ̀bùn mi, kí n bá ìrẹ̀lẹ̀ kí mi kí n padà lẹ́yìn ẹ̀ òwò pé kì í ṣe pé kí ṣe ó bẹ́ sílẹ̀ aláàkísà, ó sá aláàkísà tó nígbà aṣọ ni. Èjì rẹ̀ òye là ẹ̀dúnjọ bí àpọ̀jọjọ wọlú ẹ̀dùn agbórígi réferéfe. Èjì rẹ̀ o, àfíjú ọmọ tí gbàkulẹ̀ gbàdọ̀balẹ̀ bàbá tó bí lọ́mọ ni. Eléjì rẹ̀ mo bí mo lọ́lá, eléjì rẹ̀ mo bí mo lówó. Èjì rẹ̀ òye lẹ́nu jọ bí agbórígi réferéfe. Dáramọ́lá o, ìlọ́yà òwò níbodè àpò. Mo ti wọ sọyán, mo ti wọ láàrí bàbá aṣọ wàròde yọ ni mí, mo fẹ́ máa bá ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Dáramọ́lá ò ṣe mọ́ bọ̀ lókè bẹ́ẹ̀ wò ni. Wọ́n máa gbóríkì ilé bàbá tó bí ọlọ́mọ gángan. Ìwọ lọmọ wá ọmọ bòkun olókè méjì takọtabo lórí ara wọn. Dákúnṣe mọ bẹ́ẹ̀ lókè bẹ́ẹ̀ ń ni mo béèrè o. Èkìtì, Èkìtì kéde òwò lókè méjì takọtabo lórí ara wọn lé bàbá tó bí ọlọ́mọ. Òkè ńlá o níbẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Òkè là ń bọ́ bagun níta jẹ́ Èkìtì nílé bàbá tó bí ọlọ́mọ. Tálẹ̀ ènìyàn tí ó bàbá dójú ogun kó wá wí. Mbà tètè jí o, ṣe bí ń bọ́ bàbá rẹ̀ lu ìtàjẹ́ Èkìtì nílé bàbá tó bí ọlọ́mọ. Kẹ́hìndé ọmọ Dáramọ́lá o. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè 16 ní bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ. Ọ̀kan là ń bọ̀ tá ò gbọ́dọ̀ ródò, ọ̀kan là ń bọ̀ tá ò gbọ́dọ̀ gbọdọ̀, ọ̀kan là ń bọ̀ tá ò gbọ́dọ̀ rodó. Ọ̀kan ìyókù lòrìṣà tí wọ́n fi ń bọ nílé bàbá tó bẹ́yìn lọ́mọ gangan. Ọmọ Dáramọ́lá o, ọmọ aṣọyẹ ṣòru, ọmọ ọlọ́yẹ lọ́yẹ ń pa, ọmọ alọ́yẹ mòyìn aṣọyẹ tó ń wo gbódùn ṣòro. Ẹ̀yìn lọ́mọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́, ẹ̀yin lọ́mọ olóbì kan wọ̀wọ́ tìrìwọ́. Èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ̀dẹ̀ ìyẹn ni, èyí tí ó bá fẹ́ ní àwọ̀ sínú ìgbẹ́kọ̀rẹ́ kò burúkú a máa róhun mú jẹ. Ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́, olóbì kan ajá soso wo, olóbì kan ajá soso rọ̀ wò. Èyí tó bá jẹ́ àgbà kan àgbà kan nílé bàbá tó bẹ́yìn lọ́mọ, ẹni bá jẹ́ àkan àgbà kan, ẹni bá já méjì àgbà méjì nílé bàbá tó bẹ́yìn lọ́mọ, ọmọ jíwájíwá lẹ̀kẹ̀. Alágẹmọ tí í ṣe jẹ́jẹ́ ikú pa ọmọ Dáramọ́lá bìlì Sí ọ̀pọ̀lọ́ tí ń la ìmọ̀lẹ̀ kiri ọdún èdè ibi àgbàlódé jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Bí wọ́n bá wọ́n bí ilé rè wípé ta lè fi ń jẹ́ kẹ́ wí fún wọn. Òyìnbó akéwì ń lè mí jẹ́ agbẹ̀dù ọ̀rọ̀ ọ̀rọ̀ ń bẹ nínú o, ó bẹ nílé, ó bẹ ní gbàgede. Bí ó bá ti káde mọ́ ní sísọ ni èmi lóyìnbó olóhùn àròtọ́ wí. Mo fọ̀rọ̀ òtítọ́ káwọn mọ́kànnà irọ́ kíá wọ́n fọ́ ká gbàrà tí mo dé gbàgede òtítọ́ ogun àjàyè ni mo jà. Èmi lọmọ adá lóye arílémọba sí ọmọ ìràwẹ̀ súngbàjẹ ogun kí alẹ́lẹ́ omi. Èmi lògùn tóyìnbó Benedict Oyèbọ́lá Olútọ́lá ọmọ títí láyọ̀ ọ̀nìlẹ̀ ìbátẹ́fì. Èmi lọmọ wọn nílẹ̀ dákọ̀.